Aláròye máa wí o.
Ó di gbére, adájọ́ ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún àwọn mẹ́rin yìí lẹ́kìtì. Èyí lohun tí wọ́n ṣe. Àwọn mẹ́rin ni wọ́n ti gba ìdájọ́ ikú láti ilé-ẹjọ́ gíga kan tó wà nílùú Adó-Èkìtì lẹ́yìn tí wọ́n jẹ̀bi ẹ̀sùn ìjínigbé tí wọ́n fi kàn wọ́n. Àwọn ọ̀daràn tí wọ́n dájọ́ ikú fún ọ̀hún ní Jimoh Délé, ọmọ ọdún 67, Ige Adu, ẹni ọdún 66, Ògúnrẹ̀mí Bùnmi, ọmọ ọdún 53, àti Ayẹni Blessing, ẹni ọdún 32. Àwọn ọ̀daràn yìí ni wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n lọ́wọ́ nínú pípa Olóyè Ajayi Emmanuel lẹ́yìn tí wọ́n ti kọ́kọ́ jí i gbé nínú ilé rẹ̀ tó wà lágbègbè ọ́fíìsì àwọn immigration tó wà nílùú Adó-Èkìtì, ìyẹn lọ́jọ́ 5 oṣù karùn-ún ọdún 2022. Kò pẹ́ rárá sí ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé tọ́wọ́ fi tẹ àwọn ajínigbé mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n sì fojú wọn balẹ̀-ẹjọ́ lọ́jọ́ 1 oṣù kẹsàn-án ọdún 2022 yìí kan náà, pẹ̀lú ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi kàn wọ́n, nínú èyí tá a ti rí gbígbìmọ̀pọ̀ hùwà tó lòdì sófin, ìjínigbé, ìpànìyàn àti ṣíṣe àmúlò àwọn nǹkan ìjà olóró lọ́nà tó lòdì sófin. Àwọn ẹ̀sùn yìí ní agbèfọ́ba Kúnlé Ṣínà Adéyẹmọ júwe bíi ohun tó tako abala 426, 321 nínú ìwé òfin ti ìpínlẹ̀ Èkìtì ti ọdún 2012 pẹ̀lú abala 3 ìlà 1 nínú ìwé òfin Nàìjíríà ti ọdún 2001. Nígbà tí ó ń jẹ́rìí ní kóòtù, Sájẹ́ǹtì Ọládélé Ayọ̀dèjì tó jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn agbófinró tó mú àwọn ọ̀daràn ọ̀hún ní ibi táwọn ti ń yí ìgboro ká lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ yìí làwọn ti gba ìpè kan nínú èyí tí ẹni náà ti ṣàlàyé bí àwọn agbébọn kan ṣe jí Olóyè Ajayi Emmanuel gbé nínú ilé rẹ̀ tó wà nílùú Adó-Èkìtì. Ayọ̀dèjì ní kò pẹ́ rárá tí àwọn tún fi gba ìpè míì pé wọ́n ti rí òkú olóyè náà lẹ́bàá ọ̀nà lẹ́yìn tó jábọ́ nínú búùtù ọkọ̀ tí wọ́n tì í mọ́ lásìkò tí wọ́n ń gbé e sá lọ. Ó ní ọsibítù kan tó wà lẹ́yìn ọ́fíìsì àwọn immigration ni wọ́n kọ́kọ́ gbé bàbá yìí lọ kí wọ́n tóó fi ṣọwọ́ síléèwòsàn ẹ̀kọ́ṣẹ́ ìṣègùn Yunifásitì Afẹ́ Babalọ́lá níbi tí wọ́n fìdí ikú rẹ̀ múlẹ̀ sí. Sájẹ́ǹtì ọlọ́pàá yìí ní ọ̀kan nínú àwọn ọ̀daràn yìí tí wọ́n ń pè ní Hakeem Banjo Adébáyọ̀ lọ́wọ́ kọ́kọ́ tẹ̀ níbi tóun àtàwọn ẹlẹgbẹ́ rẹ̀ kan ti ń digunjalè lọ́wọ́ lágbègbè Àkútè nílùú Adó-Èkìtì. Ó wà ní àsìkò tí àwọn ń fọ̀rọ̀ wá ọkùnrin yìí lẹ́nu wò ní tẹ̀sán ló jẹ́wọ́ pé iṣẹ́ ajínigbé lòun ń ṣe, òun ló sì dárúkọ Jimoh Délé àti Bùnmi Ògúnrẹ̀mí. Ó ní ọmọ ẹgbẹ́ kan náà làwọn. Agbèfọ́ba yìí ní ibi ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́wọ́ àwọn ti tẹ àwọn ọ̀daràn yòókù pẹ̀lú ìbọn mẹ́rin àti ọta 13 tí àwọn bá níkàáwọ́ wọn. Lẹ́yìn tí ọlọ́pàá yìí parí ọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ ní Adéyẹmọ tó ń jẹ́ agbèfọ́ba tẹ́ pẹpẹ ìbọn náà, ìwé-ẹ̀rí kan láti ọsibítù Afẹ́ Babalọ́lá àtàwọn ẹrù òfin míì láti gbé àwọn ẹ̀sùn náà lẹ́sẹ̀. Àwọn agbẹjọ́rò wọn, ìyẹn Amòfin Adéyinka Ọ̀pálẹ̀kẹ̀ àti Olúgbọ́lága Sunday nìkan ni wọ́n sọ̀rọ̀ ní kóòtù lórúkọ àwọn oníbàárà wọn. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀, onídàájọ́ Ọlálékan Ọ̀làtàwúrà ní ìwádìí àwọn agbófinró fìdí rẹ̀ múlẹ̀ pé ògbólógbòó ajínigbé ní Jimoh, Adu àti Bùnmi, nígbà tí Blessing tirẹ̀ jẹ́ adigunjalè pọ́ńbélé tí kò sì tí ì pẹ́ rárá tó ṣẹ̀ṣẹ̀ ti ẹ̀wọ̀n kan dé. Adájọ́ yìí ní kò sí bí ìlú ṣe fẹ́ẹ́ wà ní àlàáfíà tírú àwọn èèyàn bẹ́ẹ̀ bá ṣì ń rìn káàkiri láàrin àwọn èèyàn nígboro. Onídàájọ́ Ọlátàwúrà kọ́kọ́ rán gbogbo wọn lẹ́wọ̀n 20 ọdún fún jíjẹ̀bi ẹ̀sùn gbígbìmọ̀pọ̀ hùwà tó lòdì sófin. Ní àfikún, ó ní òun tún fún Jimoh lẹ́wọ̀n ọdún 10 lórí àwọn nǹkan ìjà olóró tí wọ́n bá níkàáwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ló sì tún gbọ́dọ̀ san ẹgbẹ̀rún lọ́nà 20 náírà pẹ̀lú rẹ̀. Lẹ́yìn náà ló ṣẹ̀ṣẹ̀ wá pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún gbogbo wọn títí tí ẹ̀mí yóò fi bọ́ lára wọn fún ẹ̀sùn ìjínigbé. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.